Ìgbà tí a kọ́kọ́ ń lọ iléèwé ní iléèwé àkọ́bẹ̀rẹ̀, primary school, wọ́n ó kọ́ wa ní àwọn orin àkọ́sórí. Àwọn àkọ́sórí làwọn ọmọ kéékèèké ò ní.
Akramakumullah.
Ìwà bọ́n ṣe ń kọ́ wa yẹn ní ìwà, à ń kọ́ ìwà mọ̀.
Anakumullah.
So lápèjúwe, wọ́n á ní yí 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 ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò nì, kòkòrò tí ìwọ ò lè dá, Olúwa ló lè dá.
Allahu akbar. Allahu akbar.
So nígbà tí wọ́n ti o ti mọ̀ yẹn láti kékeré.
Kòkòrò bó ṣe kéré tó tó bá pa ló wàá pààyàn.
bó ṣe kéré tó yẹn, Báwo ló ṣe fẹ́ pààyàn?
Allahu akbar. Allahu akbar. Ah, gbogbo àwọn nǹkan yìí ló ti sọnù.
Gbogbo àwọn nǹkan yẹn, kó ọmọ kékeré kankan ò sí. Wọ́n tiẹ̀ wá bàjẹ́ ńgbà tí nursery school dé, kò sí àkọ́sórí kan.
Kò sí Yorùbá language nínú àwọn.
Kò sí. Lẹ́yìn yẹn,
Wọ́n sọ pé speaking vernacular is highly prohibited in this class.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ là ń kọ́ nígbà yẹn, but gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá.
La ilaha.
Tá a bá múra, yóò máa bàjẹ́ lọ sí ni, àfi ká múra.
Allah.
Èdè lórí rédíò, ọmọ mélòó ló ń gbọ́ rédíò? Tàbá la fẹ́ kọ́ wọn ní Yorùbá. Nílé òun ni tá a bá gbogbo àwọn òbí wa, kò sẹ́ni tó gbọ́ Gẹ̀ẹ́sì tó fi rán ọmọ lọ sí school. Ọmọ yẹn á wá gbọ́ Gẹ̀ẹ́sì láì kò rẹni bó tó ń bá a sọ nínú ilé.
Allahu akbar.
Àmọ́ ní ìsìn, òbí mi àní rárá, ẹ má bá ọmọ òun sọ Yorùbá, kò gbọ́ Yorùbá.
Yorùbá.
Àbùkù tiẹ̀ ni.
Allahu akbar.
Kò sí bélédè míì ṣe rí, yóò fi èdè ẹ̀, yóò fi kọ́ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀. Akramakumullah.
Tó bá fi kọ́ ọmọ ẹ̀, tọmọ bá dénú society, èdè tó ń sọ ń bẹ̀ yóò gbọ́. Ó wá òun ti gbọ́ tiẹ̀, ó gbọ́ tinú society tó wà.
Akramakumullah.
So eléyìí ó jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì.